Gbogbo oníràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn tó ń wò mí, ẹ súnmọ́ bí o. Ẹ̀yin tá bí láàrin December 23 sí January 19, kẹ́ wá gbọ́ ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ gangan nínú oṣù kẹsàn-án, September, ti ọdún 2025 tá wà nínú ẹ̀ yìí. Ẹ súnmọ́ bí kí ẹ gbọ́ ṣíṣe àti má ṣe fóṣù yìí tóṣù yìí á fi dára tá fi sunwọ̀n fún yín. Ẹ bá ń ṣe fídíò yìí kó jẹ́ ìwúlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn, kí ẹ sì má gbàgbé láti follow wa kẹ́lẹ́ pẹ̀ láwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lọ́pọ̀ ọgbà fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ káàbọ̀ sínú oṣù kẹsàn-án, September, oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù ìgbéga tòun ti fọkànbalẹ̀ ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Lákọ̀ọ́kọ́ ná, àgbáyé ìràwọ̀ kan tí a mọ̀ sí Saturn, ó wà ní yíbírí sẹ́yìn lọ́wọ́lọ́wọ́, tó wá máa yíbírí sẹ́yìn yẹn wọnú ìràwọ̀ omi tí kì í ru Pisces lọ́jọ́ Monday tí ń ṣe September 1. Àkókò yìí ó ń tọ́ka sí ìdàgbàsókè fún yín o, ó sì ń tọ́ka sí pé ó ṣeéṣe kí ẹ ráwọn challenges kọ̀ọ̀kan pẹ̀lú bí ẹ ṣe ń báwọn èèyàn sọ̀rọ̀ sí, tó sì ṣeéṣe kí ẹ ráwọn ìdádúró kọ̀ọ̀kan àbí dílé kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ iṣẹ́, tó sì jẹ́ pé àkókò yìí ẹ ní láti rí dájú pé ẹ̀ ń ṣakitiyan dáadáa, ẹ sì ní ìfaradà púpọ̀. Akitiyan tẹ bá ṣe yìí àti ìfaradà tẹ bá ní á padà bí breakthrough fún yín, á padà rí kí ẹ rí nǹkan tẹ fẹ́ rí gbámúgbámú láàyè iṣẹ́, tá sì tún bí ìgboyà púpọ̀ fún yín. Ọjọ́ Tuesday tí wá ń ṣe September 2, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Mercury á wọnú ìràwọ̀ Virgo lọ́jọ́ yìí. Èyí sì lè fẹ́ bí kí ẹ fẹ́ máa question ara yín, kí ẹ fẹ́ máa wọnú nípa àwọn kankan tẹ́ nígbàgbọ́ nínú ẹgbẹ́, ṣé kíní ṣe bó ṣe lọ rèé, ṣé báyìí kọ́ ló ṣe lọ. Ìrònú àròjù lè fẹ́ pọ̀ fún yín lákòókò yẹn. Àkókò yìí sì rí ó ṣeé ṣe kí ẹ rí àwọn kan tó jọ mọ́ opportunity travel, tó jọ mọ́ bóyá à ń ṣáájò, bóyá rìnrìn àjò lọ sí àyè kan láti lọ wá bóyá fẹ́ da fún, àbí yàn ń ṣáájò káàkiri láti wá gbò kan ṣe fẹ́ rọrùn, tàbí kíyàn rìnrìn àjò láti lọ wá ìmọ̀ kún ìmọ̀ fún ìgbésí ayé rẹ̀. Àkókò yẹn, gbogbo ìtẹ́ bá ṣe ń bẹ̀ á dára ran ìgbésí ayé yín lọ́wọ́. Ọjọ́ Saturday tí wá ń ṣe September 6, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Uranus á bẹ̀rẹ̀ yí bírí sẹ́yìn ẹ̀ nínú ìràwọ̀ Gemini tó wà tẹ́lẹ̀ náà ló ti ń yí bírí sẹ́yìn o, tí yẹn sì lè fẹ́ jẹ́ kẹ́ experience àwọn ìyípadà òjijì kan tẹ́ òru kan tẹ́lẹ̀. A ṣe ń rí ìgbà pé kí ẹ tún àwọn kan tí ẹ ti pilẹ̀ tẹ́lẹ̀, kí ẹ tún tún pilẹ̀, tó sì jẹ́ pé a máa wùn yín lọ́pọ̀lọpọ̀ kẹ́ lómìnira ara yín. Ó dára púpọ̀ kí ẹ wòye sí àyè iṣẹ́ yín dáadáa, kẹ́ wòye sí ìlera ara yín náà, kẹ́ wòye sáwọn àtúnṣe tẹ́ nílò láti ṣe, kẹ́ sì bẹ̀rẹ̀ sí ṣe wọ́n lákòókò yẹn lọ sí iwájú. Lọ́jọ́ Sunday tí wàá ń ṣe September 7, a máa ní òṣùpá arábàǹdẹ̀ kan ní ojú ọ̀run pẹ̀lúpẹ̀lú. A máa tún ní nǹkan tá a mọ̀ sí total lunar eclipse lọ́jọ́ yìí, tẹ́lẹ̀ sì máa wáyé nínú ìràwọ̀ omi tí kì í ru Pisces. Lọ́jọ́ yìí, ó ṣeé ṣe kí curiosity yín kó lágbára, kára ya yín ju bó ṣe yẹ lọ, ara yín á máa yá gágá bí ìgbà pé kí ẹ tún ní ẹ̀kọ́ sí, kí ẹ tún ní ìmọ̀ sí. Àkókò yìí ṣeé ṣe kó dàbí ìgbà pé ẹ̀ ní fẹ́ mú sùúrù lò lórí ohunkóhun, tí yẹn sì lè fẹ́ jẹ́ kí ẹ̀rọ wáyé látàrí kíkọ́jú tẹ̀ ń kọ́jú lórí ohunkóhun tí ẹ bá ń ṣe. Àkókò yìí, kẹ́ rí dájú pé kí sára, ẹ má kánjú ju bó ṣe yẹ lọ kó wá ṣàkóbá fún iṣẹ́ yín. Ẹ má kánjú ju bó ṣe yẹ lọ, kẹ́ ṣe nǹkan yín ní ètò létò lákòókò yìí dára. Pàápàá ọjọ́ yìí, ẹ lè fi béèrè fún nǹkan òjijì tẹ́ ń fẹ́, orí òjijì tẹ́ ń fẹ́, lè fi béèrè lákòókò yìí, kí affirmate nǹkan tẹ́ ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Lọ́jọ́ Thursday tí wá ń ṣe September 18, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Mercury á wọnú ìràwọ̀ Libra lọ́jọ́ yìí ó, tí yẹn sì lè fẹ́ bí ipò padà ọ̀tun fún yín, pàápàá lórí ọ̀rọ̀ iṣẹ́ yín. Ẹ máa bẹ̀rẹ̀ sí rí dàgbàsókè lórí iṣẹ́, àwọn èèyàn máa support yín dáadáa, pàápàá àwọn tẹjọ́ ń ṣiṣẹ́, wọn á dúró tì yín gbágbágbá. Ó sì ṣeé ṣe kẹ́ ráwọn opportunity láti ní ìdàgbàsókè, láti expand business yín sí, tó sì jẹ́ pé ẹ gbọ́dọ̀ tún kíyèsára lórí ọ̀rọ̀ ìlera ara tàbí lórí ọ̀rọ̀ ìjà tàbí ìfàǹfà láàrin ẹ̀yin àtàwọn tẹjọ́ ń bára yín ṣe, bóyá níbi iṣẹ́ ni àbí ní àyè ilé. Ẹ ní láti rí dájú pé ẹ̀ ń fi ọpọlọ pípé ẹ fi ń bá àwọn èèyàn ṣe dáadáa, ẹ sì fòtítọ́ ọnú ẹ fi ń bá àwọn èèyàn ṣe púpọ̀. Ọjọ́ kejì ọjọ́ yìí tí wàá ń ṣọjọ́ Friday, September 19, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Venus á wọnú ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo lọ́jọ́ yìí, tí èyí sì máa bí ìdàgbàsókè tó pọ̀ dáadáa lórí ọ̀rọ̀ ìgbésí ayé yín àti lórí ọ̀rọ̀ iṣẹ́. Ìrí á wọlé lọ́tùn lósì, ẹ máa rí stability lórí ọ̀rọ̀ owó, tó sì jẹ́ pé ó ṣeé ṣe kí àwọn ọ̀nà tuntun tún ṣí tó ṣe é pé owó máa tún gbà wọlé. Ẹ máa láǹfààní láti kówó lórí àwọn nǹkan tá bí ìdàgbàsókè fún yín. Ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín náà á gbalẹ̀ fún ìrọ̀rùn, understanding máa wà púpọ̀, tí yẹn sì máa bí kí ìrọ̀rùn gbalẹ̀ fún yín. A máa wá ní òṣùpá tuntun lójú ọ̀run pẹ̀lú ohun tí a mọ̀ sí partial solar eclipse lọ́jọ́ Sunday tí ń ṣe September 21 lélẹ́yìí fẹ́ wáyé. Inú ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo sì lèyí ti fẹ́ wáyé o. Ọjọ́ yìí, ẹ máa rí ìyípadà ọ̀tun lórí bí ẹ ṣe ń wòye sí nǹkan sí, bẹ́ẹ̀ sì làwọn nǹkan tẹ́ ń wòye sí pé bóyá kò wúlò mọ́, ẹ nídìí láti ṣe mọ́, ẹ máa fẹ́ gbé patì, ẹ máa fẹ́ iṣẹ́ lórí àwọn nǹkan tuntun tó máa ràn ìgbésí ayé yín lọ́wọ́. Ọjọ́ kejì ọjọ́ yìí sì wá rèé tí ń ṣọjọ́ Monday, September 22, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Mars ayibiri ayibiri wọnú ìràwọ̀ omi tútù Scorpio. Àkókò yìí, ẹ máa wà more ambitious, á dàbí gbà pé kí ẹ gbájú mọ́ṣẹ́ láláì wo nǹkan kíkan, agbára káká máa wà fún yín. Ẹ máa wà determined láti rí dájú gbogbo nǹkan tẹ́ ń fẹ́ ètò yín lọ́wọ́. Àkókò yìí, ẹ máa ráwọn àǹfààní kan jẹ, ẹ máa rí ìdàgbàsókè lórí owó, tó sì jẹ́ pé iṣẹ́ yín gan máa tún dàgbàsókè dáadáa.
Àkókò yẹn wá ní láti rí dájú pé ẹ kíyèsára pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ná owó sí, kẹ́ manage owó dáadáa, ẹ má kánjú pinnu àbí yára gbé ìgbésẹ̀ rárá rárá kó má bàa fa misunderstanding, pàápàá nínú marriage yín. Kẹ́ rí dájú pé ẹ kíyèsára. Ní gbẹ̀yìngbẹ̀yìn lọ́jọ́ kan náà yìí gangan lòòrùn máa yí bírí wọnú ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra. Àkókò yìí sì ń tọ́ka sí ìbẹ̀rẹ̀ àwọn tó ń lorúfẹ́ ìràwọ̀ yìí. Mò ń fàkókò yìí kí gbogbo ẹni tó ń lò ràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra tó ń wò mí nílé lóko lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sí àkókò yín tó wọlé dé o. Àkó ọdún tuntun, bẹ́ẹ̀ sì lẹ́kú palẹ̀ mọ́jọ́ bí yín tó ń bọ̀ lọ́nà. Àkókò oríire gbáà ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Àkókò yẹ̀yìn tẹ̀ ń lò ràwọ̀ Capricorn máa bẹ̀rẹ̀ sí ní rí ìdàgbàsókè ọ̀tun lórí ọ̀rọ̀ iṣẹ́ yín, bẹ́ẹ̀ sì làwọn èèyàn máa tún da yín mọ̀ sí. Kódà gbogbo nǹkan tẹ́ bá ṣe pátá ló máa já sáṣeyọrí. Àkókò yẹn ní láti rí dájú pé ẹ̀ ń lọ́pọlọ pípé, ẹ̀ ń bá àwọn èèyàn ṣe, ẹ̀ ń connect pẹ̀lú àwọn èèyàn láti ṣiṣẹ́ papọ̀ in a team. Bẹ́ẹ̀ sì lẹ tún gbọ́dọ̀ lè connection tí tá tún ran iṣẹ́ yín lọ́wọ́. Ọpọlọ pípé yín máa jẹ́ ètò ṣe pé àwọn èèyàn máa appreciate dáadáa láàyè káyè lákòókò náà. Ìtawà fi kún tí ń ṣàmọ̀ràn tá a mú wá fún yín lóṣù yìí tó sì máa fi dára tá fi sunwọ̀n tẹ́ gbọ́dọ̀ tẹ̀lé òun náà ni wípé ẹ gbọ́dọ̀ show up ju bó ṣe yẹ lọ, ẹ gbọ́dọ̀ gbéraga sẹ́nikẹ́ni, ẹ rí dájú pé ẹ ń fẹ̀lẹ̀ ṣe láwùjọ. Bẹ́ẹ̀ sì lẹ máa ń lẹ fẹ́ ṣe nǹkan tí ó tọ́ sọ́mọlàkejì o, torí nǹkan tí ó tọ́ tẹ́ fẹ́ ṣe yìí, bóyá ẹ lọ ṣe kankan ní kọ̀rọ̀ ni, àbẹ́fẹ́ hùwà kan sí, àbẹ́fẹ́ gbègbèsẹ̀ kan tó lágbára, ó lè bounce back. Kódà ó Ọlọ́run ní jẹ́ kó fẹ́ fa okùn ẹ̀mí ọ̀tá yín. Kẹ́ kíyèsára púpọ̀, ẹ jìnnà sí bóyá à ń bínú, torí tẹ́ bá bínú lásìkò ìbínú yẹn lè lágbára. Tó bá sì lágbára, ó lè fẹ́ bí nǹkan tó máa dàbí ẹjọ́ ànírógún ẹjọ́ láṣẹ Èdùmàrè. Nínú oṣù ìsìrè, ẹ rí dájú pé ẹ ṣèwádìí nǹkan tẹ́ máa fi bọrí, kí ẹ bọrí yín, kí ẹ bẹ́lẹ́dà yín, kí gbogbo nǹkan tí ẹ ń fẹ́ lóṣù yìí àtàwọn tí a sọ ní sí dáadáa kí ó túbọ̀ lè bọ́ sí dáadáa, kí gbogbo ẹ lè rí bí ẹ ṣe ń fẹ́. A tún máa pàdé nínú oṣù kẹwàá October tọdún táwa náà yìí ní ìrọ̀rùn láṣẹ Èdùmàrè. Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ wá nǹkan fìdílé látàrí pé fídíò yìí ti wọlé dé tán. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú sì láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.